Ẹnikẹ́ni tó bá kọ́kọ́ fi stage tó fi kọ́ iṣẹ́ tíátà, iṣẹ́ yìí máa ń yé ju àwọn tó jẹ́ pé kámẹ́rà ni wọ́n ń tàn sí wọn lójú. Orúkọ mi ni Murphy Àfọlábí Ọláwálé. Mo jẹ́ kan nínú òṣèré ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé. Mo wá ní àti ìlú Òṣogbo, ìyẹn ní abẹ́ Ọ̀ṣun State. Orúkọ ilé wa ní ìlú Òṣogbo ni à ń pè ní Ilé Ifẹ̀ Tuata, ìyẹn ní agbègbè kan ní Ọ̀kànlá ní Ìṣù Ewé ní ìsàlẹ̀ Ọ̀ṣun Òṣogbo. Màmá kí oríkì wa ní ọmọ agbólú ajé, ọmọ òjì lóru kan bẹ́bẹ́, ọmọ òbẹ́rìrì lóòkùn, òṣùpá ńlẹ̀ àní ògún, ẹ̀mí ọwọ́ rẹ̀ bá tó ní fi soríire. Àmọ́ kì wá bẹ́ẹ̀ nídìílé wa. Primary school ni mo kà lóṣogbo, mo dẹ̀ padà sí secondary school náà nílùú Òṣogbo, àmọ́ mi ò kà tán, ìyẹn Muslim Grammar School nílùú Òṣogbo. Primary school mi, Òkè Ọ̀kànlá Primary School, Muslim Grammar School nílùú Òṣogbo, àmọ́ mi ò kà tán kí n tó bẹ̀rẹ̀ ìrìn àjò. Àmọ́ mo wò pé kíní yìí ó wúlò fún mi kí n tó wọ UNILAG. Àìmọye school tí mo ti try lọ́tún lọ́sì táìsí láàrin ní àwọn tó bá mi pé àwọn máa gba admission kíní kan nìkan, owó mi kan kan fi sẹ́nu, kò jáde, kò jáde náà ni ó ti yé. The same LASU mo try kọ́lọ́n tó wá ní UNILAG lọ́lọ́run tí ní ó máa bọ̀ sí. So a sì ń tẹ̀síwájú ẹ̀kọ́ náà ni wípé káwa náà lè ní ìwé àṣeyege lọ́wọ́, kí ẹgbẹ́ wa má lè rọ́ wa sẹ́yìn, ká dẹ̀ lè sọ̀rọ̀ ìyanrantí láwùjọ. Àwọn kan máa ń wò níwò pé bẹ́ẹ̀ ṣe bèmí léèrè, àwọn kan máa ń sọ tòótọ́ bẹ́ẹ̀ ṣe bí mi pé kí la tún wá pé táwa ní ká wò, á ti lórúkọ, a ti lọ oríṣiríṣi ilẹ̀ adúláwọ̀ káàkiri gbogbo àgbáyé, but èèyàn gbọ́dọ̀ tún tẹ̀síwájú ni, torí níbi tí wọ́n bá ti ń pe number 1, èèyàn gbọ́dọ̀ gbé number 10. Lákọ̀ọ́kọ́, eré orí ìtàgé jẹ́ ìtàn ńlá tèmi gan ò lè gbàgbé lórílẹ̀ àlàyé, nítorí pé nígbà kan tí mo wà ní ìlú Òṣogbo, bàbá mi tí a mọ̀ sí Ifáyẹmí Ẹlẹ́bùrúbọn, wọ́n máa ń ṣe program kan, stage náà kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ stage yẹn tòótọ́ àwa kéré púpọ̀, àmọ́ tó bá ti bẹ̀rẹ̀ báyìí gbogbo ara máa ń sá lọ síbẹ̀ láti lọ wòran. Ìgbà míì kí wọ́n ṣe àwọn eré wọn ní inú Ọ̀ṣun, ìyẹn ní Shrine Ọ̀ṣun Òṣogbo, èrò á pé bíbà gbogbo àwọn èèyàn tán ti lórúkọ lọ́jọ́ tòní tí wọ́n tún ti jẹ́ bàbá fún wa, gbogbo wọn náà la máa ń bá pàdé, inú wa máa dùn. Àtìgbà yẹn ni mo ti ń ní passion fún eré orí ìtàgé pé ah, tèmi náà bá dàgbà, ó wù mí lọ́kàn láti ṣe iṣẹ́ tíátà. So eré yìí ò jẹ́ kí n gbádùn ní Òṣogbo náà. Primary school tí mo lọ, tó bá ní kán pick eré ìdánilárayá, tíátà náà ni máa ń pick, débi pé màá kàn máa wọn aṣọ lọ́tún lọ́sì, màá bẹ̀rẹ̀ sí ní sowó ẹyọ, màá máa sọ àwọn oògùn mọ́, màá máa wo àwọn sàwọn sùkú kiri gbóró, màá máa wo irú àwọn abìjà. Gbogbo ìgbà yẹn dẹ̀ ní àwọn eré àrélù, àwọn eré tó ń rìn, tó jẹ́ pé tó bá fẹ́ ṣe lórí amóhùnmáwòrán báyìí, gbogbo wa pátápátá a máa ń kú sí di tẹlifíṣọ̀n títí títí. Nígbà tí mo padà sí ìlú Èkó, mo wá sọ fún ẹ̀gbọ́n mi kan, wọ́n ti di ọ̀rọ̀ ọ̀run lénìí, wọn sí láyé mọ́, à ń pè wọ́n ní Ifálékè. So mo wá sọ fún wọn pé eré orí ìtàgé wù mí lọ́kàn, inú mi á dẹ̀ dùn tán bá lè support mi. Wọ́n bá ní àkólé ẹni tó jẹ́ bí àbúrò àwọn kan ó ti gbilẹ̀ nídìí eré orí ìtàgé, ǹjẹ́ ta lẹni náà? Wọ́n ní Fàsáǹsì Ọlábànkẹ́wìn tí a mọ̀ sí Dágunró Alágìjà Oògùn. Bá sì mú mi lọ nìyẹn. Ìgbà míì a máa gbéra, a lè lọ sí Sẹ́yìn lọ sí stage, Ṣakí lọ sí stage, a dẹ̀ máa mú ẹní, a máa rà, a máa mú kándù, a máa rà. Olúkálùkù wa, oúnjẹ tá a bá gbé dání, ibẹ̀ náà láti máa gbogbo wa jọ máa pera wa jọ, kí ni wọ́n ní, ìwọ ní ráìsì, wọ́n lẹ́wà, lájọ máa dá gbogbo ẹ̀ pọ̀ pé kí ọjọ́ stage tá a fẹ́ ṣe ní agbègbè yẹn kó lè ládùn, kó lè lárinrin. Now, ẹnikẹ́ni tó bá kọ́kọ́ fi stage tó fi kọ́ iṣẹ́ tíátà, iṣẹ́ yìí máa ń yé ju àwọn tí wọ́n délé ní tó jẹ́ pé kámẹ́rà ni wọ́n ń tàn sí wọn lójú. Tẹ́ bá fẹ́ ráṣìírí wọn, ẹ̀yin ẹ pé gbogbo òṣèré jọ pé Ok, ẹ fẹ́ sponsor wọn, bóyá National Theatre ní kólúkálùkù wá pitú ọwọ́ ìbẹ̀lẹ̀ ti máa mọ àwọn tí wọ́n bá eré yìí láti lẹ̀ àtàwọn tí wọ́n ń he lọ́sàn gangan. Lórí iṣẹ́ yìí gan, àwọn tó já àwọn ẹbí bàbá mi gan, wọ́n ti fẹ́ kọ́ mi lọ́mọ, torí nígbà kan ọ̀gá wa fẹ́ ṣe fíìmù kan, a pè fíìmù yẹn ní Àkàbà Ìdènà, ìyẹn nílùú Òṣogbo. Gbogbo àwọn ẹ̀dẹ̀ ní tó máa ń ṣe fíìmù báyìí, public báyìí làwọn èèyàn máa wà náà, máa wò wọ́n, kámẹ́rà rẹ̀ máa roll. Ẹni tó wáyé kó costume wá fún wọn, a pè wọ́n yẹn ní Ọ̀ṣun tó. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn tó jẹ́ àwọn bàbá wa àtàwọn ìyá wa, àwọn náà mẹni tí mò ń sọ yìí. Àwọn costume tó wá bẹ̀ wọ́n, wọ́n padà rí àwọn costume yìí. Fíìmù yẹn dẹ̀ tóbi gan. Lálùdé àti ọ̀gá adágún ni Lálùdé ní bos, ọ̀gá wa l'actor. Wọ́n wá sọ pé aṣọ tó ń fẹ́ fún ẹni tó jẹ́ ọba bóòsì yẹn, ó gbọ́dọ̀ jẹ́ àwọn aṣọ aláràn gbà yẹn sí daddy wa dẹ̀ ní nígbà yẹn wọ́n jẹ́ oyè kan tá a mọ̀ sí Àràbà of Ọ̀ṣun State. Gbogbo àwọn aṣọ gbà yẹn dẹ̀ ní aláràn ni, damask ni, aṣọ òfin ńláńlá ni, òun náà ló ń rìn nígbà yẹn táwọn èèyàn máa ń wọ̀ pé ìwọ tó bá jẹ́ gbajúmọ̀, àwọn aṣọ yìí la gbọ́dọ̀ mọ̀ pẹ̀lú ẹ pé tó bá ń bọ̀ ń ta pé Jagunlabi bẹ́ẹ̀ tí ẹ rí bẹ́ẹ̀ làwọn aṣọ yìí dẹ̀ tuntun ló gírín síbẹ̀. Ó kàn súnmọ́ wọn níbi tí wọ́n ti sọ pé ah, ó máa sun tó ìkílódé tán ṣerú nǹkan báyìí fún wa. Mo kàn béèrè lọ́wọ́ ẹni tó jẹ́, torí ọ̀gá wa a kì í lè súnmọ́ wọn, wọ́n ṣe bí ẹni tó fẹ́ burú díẹ̀, wọ́n ń fi iṣẹ́ wọn ṣeré. Àwọn aṣọ báyìí báyìí ló ń dáhùn dúró. Mi ò wá sọ nǹkan kan. Mo ṣe lọ sílé wa nìyẹn. Mo kàn lọ jí bọ́ọ̀sì aṣọ ńláńlá bíi mẹ́ta, mi tiẹ̀ mọ àwọn kan tó wà nínú ẹ̀. Mo ní láti bẹ ọ̀gá mi pé mi ì lówó láti fi ṣe ìrànlọ́wọ́ fún yín o, àmọ́ àwọn nǹkan yìí, inú wọn dùn gan. Ó ti yé, wọ́n dẹ̀ mú aṣọ yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ̀ ọ́ fún iṣẹ́ tá a fẹ́ ṣe. Gbogbo àwọn ọmọ daddy wa pátá bọ́n ṣe wá wòran nìyẹn. Wọ́n bá rí aṣọ daddy wa pé wọ́n dẹ̀ mọ̀ pé nílùú Òṣogbo yẹn, aṣọ tí daddy wa bá wọ̀, kò sẹ́ni tó ń copy ẹ̀. Yá aṣọ àràbàrè ká tó wí ká tó fọ̀, ọ̀rọ̀ ti dé ọ̀dọ̀ bàbá. Ó gbogbo kínní yìí ó lọ lọ́tún lósì, ó wà nú àwọn nǹkan tí mo tún lè fi sọ̀tàn pa pé nígbà yẹn lọ́hùn, àwọn nǹkan tí wọ́n jẹ́ ìdojúkọ. Mo sá bàbá daddy wọn ò sáà bínú tí wọ́n rẹ gbogbo àwọn ọmọ yẹn náà ni díẹ̀ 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 díẹ̀. Báwa náà ṣe bẹ̀rẹ̀ nìyẹn, débi tí àwa náà wá dọ̀gá ara wa, tá a gbòmìnira, tá a wá ń kọ́ ọmọ sẹ́jọ. Mo ṣe fíìmù kan, mo pè ní Ẹyẹ Àwòkọ. Mo ti ní fíìmù yẹn lọ́wọ́ torí ìtàn inú Ifá ni. Àwọn tó jẹ́ onífá máa mọ orúkọ odù ní tí mo fẹ́ sọ yìí. A pè ní Ọ̀sẹ̀ Àwòkọ, ọ̀sẹ̀ lọ́tún, ògbè lósì, ìtànú ẹ̀ ni. So gba tí mo ní kinní yẹn tí mo kọ́ ya promo ẹ̀, promo tá a kọ́ yà ní gbòòrò tó kọ́kọ́ dàrú àti bẹ́ẹ̀, torí rò tí mo play role alágbára ọ̀gbá bọ̀bọ̀ yóò ṣe because n tó ń jábọ́ lẹ́nu mi, irọ́ bọ̀bọ̀ yóò ṣe yẹn lásán, ah, bọ̀bọ̀ ya babaláwo ni, ah, kò ah ah, èmi ò dẹ́ mind nǹkan kí nǹkan tó máa èmi bí lè pé eré tèmi lèmi ń ṣe. Kò sí tó jẹ́ yẹ̀yẹ̀. Ìlú ẹni, ìlú ẹni, ìlú tá a ti bí ni òun ìlú ẹni. Wọn lè bíyàn lóṣogbo kó wá padà lọ sílùú Èkó kó lóun fẹ́ ní orírun bàbá òun. Òṣogbo nílùú tí wọ́n ti bí mi. Everybody dẹ̀ mọ̀ pé ìlú wa s s ó yàtọ̀ fún táwọn tó kù. Tó bá wá fẹ́ máa force ara ẹ̀ lọ́tún lósì pé ah, ok, mo ti dé kó jẹ́ kí n máa, at the end of the day, ọ̀rọ̀ ẹ̀ ò ní yanrantí. Bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀ bí ṣe máa sọ nìyẹn títí máa fi dàgbà. Ẹni tó bá wù kó fẹ́, ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó má bà mí ṣe.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.